Ọlọ́pàá mú àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn 12 tí wọ́n ń yọ àwọn ará Ìgbẹ́sà lẹ́nu. 12 nínú àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan tí wọ́n ń dààmú àlàáfíà àwọn olùgbé àgbègbè kan tí wọ́n ń pè ní Ìgbẹ́sà lọ́wọ́ àwọn ọlọ́pàá ti tẹ̀ báyìí. Wọ́n ń ràn wọ́n lọ́wọ́ nínú ìwádìí wọn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n ni. Ní nǹkan bíi aago 5 ọjọ́ 3 oṣù kẹjọ ọdún 2026 yìí làwọn ará ìlú Ìgbẹ́sà ránṣẹ́ sí àwọn ọlọ́pàá àgbègbè Ìdí-Òkè ní ìpínlẹ̀ náà pé àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn kan ń yọ àwọn olùgbé àgbègbè náà lẹ́nu gidigidi, wọ́n ń lọ́ wọn lọ́wọ́ gba ohun ìní wọn, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣe àwọn míì léṣe. Aláròye tuntun gbọ́ pé lójú-ẹsẹ̀ táwọn ọlọ́pàá gba ìpè pàjáwìrì ọ̀hún ni wọ́n ti ta mọ́ra láti lọ́ọ́ kojú wọn ní òtẹ́ẹ̀lì ìgbàlódé kan tí wọ́n ń pè ní Paradox Hotel ní Latikay ní ìlú Ìgbẹ́sà. Ní ìgbà tí wọ́n máa débẹ̀ lóòótọ́, wọ́n bá àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn náà níbi tí wọ́n ti ń ṣiṣẹ́ láabi wọn lọ́wọ́. Wọ́n kojú wọn, bẹ́ẹ̀ ni wọ́n gbá àwọn 12 mú lára wọn nígbà táwọn kan sá mọ́ wọn lọ́wọ́. Lára àwọn nǹkan tí wọ́n bá lọ́wọ́ wọn ní àáké, àdá, ọbẹ̀ asóró, ọ̀kadà mẹ́jọ, mọ́tò Lexus aláwọ̀ dúdú kan àti Toyota Camry kan tí kò ní nọ́ńbà ìdánimọ̀ kankan lára. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ogun, DSP Babáṣèyí Olùṣèyí, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́ Ajé Monde ọjọ́ 10 oṣù kẹjọ ọdún yìí pé àwọn ń ṣe ìwádìí lọ́wọ́ láti fọwọ́ òfin mú àwọn afurasí ọ̀daràn ọmọ ẹgbẹ́ òkùnkùn tí wọ́n sá lọ yìí mú. Ó ní bí àwọn bá ti rí wọn mú tán làwọn máa gbé wọn lọ sí ilé-ẹjọ́ lórí ẹ̀sùn tí àwọn fi kàn wọ́n. Ọ̀gá ọlọ́pàá ìpínlẹ̀ náà, CP Ọ̀jájúní Bọ̀dé, kí àwọn ọmọọṣẹ́ rẹ̀ gbogbo pé wọ́n kú iṣẹ́ gidigidi tí wọ́n ṣe. Ó rọ àwọn afurasí ọ̀daràn àtàwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ní ìpínlẹ̀ náà pé kí wọ́n yẹra fóun lásìkò yìí.